Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa epo ta ní ní Nàìjíríà. Personally to me, mo believe pé gbogbo wa ló yẹ ká jọlé epo yẹn. Kò yẹ kó má sí middle class because ní Nàìjíríà ń sìn, àwọn tó lówó, wọ́n lówó burúkú ni. Àwọn tí ò ní, wọn ò ní rárá ni. It's not supposed to be like that. Then ìgbà míì mo máa wo YouTube, máa wo TikTok, ẹlòmíì á lọ jí oúnjẹ, wọ́n á lù pa. Sometimes I'm put into consideration pé bóyá ebi ló ń pa wọ́n, because àìmọye èèyàn lébi ti lù pa ní Nàìjíríà. And Nàìjíríà, à ń fún àwọn èèyàn ní oil blocks, bó ṣe máa ń sọ, they are stinking rich. How many people are they helping? Oil blocks ẹ̀ ń fún àwọn èèyàn yìí, is it for all or individual? Because kò yẹ kó rí bẹ́ẹ̀. And now we are fighting for rights, but ṣé à ń fight for equal rights? Because ìgbà míì right a máa ń fa àtà máa ń jà fún ni just for me and my immediate family. Are we fighting for everybody else? Irú ká lọ gbowó ní ATM ń sìn, àwa la fowó yẹn sínú ATM, ẹ̀rọ ta fi ń gbowó ní banks àbí POS. A lọ gbowó yẹn, a wá gbowó yẹn, a wá ń pariwo, inú wa ń dùn, à ń fò sókè. A ti gbàgbé pé owó wa là ń gbà. Bó ṣe rí fún àwọn tó kówó jẹ Nàìjíríà nìyẹn. Wọ́n máa fún wa ní chicken change, a máa sọ pé banker dìde. Àní lè sòótọ́ ọ̀rọ̀ fún wọn, bó ṣe tó bá jí bread, wọ́n á lù pa. Are we doing that for those people that are killing us? Because tí ebi bá pààyàn, yàn máa kú nígbà míì. Títì tán ní kó tún ṣe, wọn ò ní tún ṣe, àmọye èèyàn ló máa kú sójú títì yẹn. Kò sí iná, kò sómi, kò síṣẹ́, kò sóúnjẹ. Ṣáájú kò ká rò rí. Why is Nigeria like this? And we go to church, a máa gbàdúrà. Sometimes we are fooling ourselves, because tó bá ní ibi tí Ọlọ́run bless jù ní gbogbo àgbáyé yìí, Africa ní number one. Kí là ń fẹ́ tí kò fún wa? Naija, tó bá lọ ta, tó bá domi ẹ̀ sílẹ̀, wàá kàn rí pé ata ń wò ń bẹ́ẹ̀ ni. But now a lot of people are lazy. They don't want to do anything. A lot of our boys are now Yahoo boys. A lot of our girls are aristo. Tẹ́ bá ní kó spell matriculation, mo rí lórí TikTok, kí ni discipline ẹ? Wọn ò lè sọ, wọn ò mọ̀ ni. Bó ṣe graduate ni kò yé mi. But let us all sit down pé owó epo tó wà ní Nàìjíríà, it belongs to everybody. Kò yẹ kára máa ní anybody láti jẹun. Another problem tá a ní náà is population. Another problem nìyẹn, because ẹlòmíì, mo ti rí rí, ẹ̀pà ló ń tà, gbogbo ẹ̀ ojú 2,000 lọ, tó wá béèrè pọ̀ ọmọ mélòó ní alọ́mọ márùn-ún. How are you going to feed all these kids? It's so sad. And poverty ń gbà mí, ó máa jẹ́ kí èèyàn ṣe nǹkan tí kò yẹ kó ṣe. But ẹ yẹ ká máa rórí wa ní gbogbo ìgbà pé kò yẹ kí Nàìjíríà rí báyìí. Ìmọ̀ wọn tara ẹnìkan kò yẹ kó bà wá jẹ́ pé a kúkú ṣẹlẹ̀ sí mi. Ibi tó bá jí gbogbo owó yìí, tó bá kó fọ́mọ, tó bá train wọn, they going to squander all that money. Èpè táwọn aráyé tiẹ̀ ń ṣẹ́ fún yàn àtàwọn ọmọ yàn ńkọ́? Yeah, it's so sad. America la wà yìí, there's middle class. Irú iṣẹ́ tí mò ń ṣe, home health nurse, I've been to many homes. Wọ́n wà contented fún ìwọ̀nba tó ní. Government are helping àwọn tó lọ́mọ, helping àwọn veterans, wọ́n help àwọn olóyún, Wọ́n help àwọn tó wà disabled. Do we have all those in Nigeria? No, you are on your own. Àwọn veterans, wọn ò fún wọn lówó. Àwọn tó ń ṣiṣẹ́ ọlọ́pàá, minimal owó ló ń fún wọn, gbáwó lọ ní jalè. Irú wọn ló ń yá àwọn olè níbọn tá máa ń rí. Now, before we believe Boko Haram, Hausa, gbogbo, no, Yorùbá tí ń ṣe, Igbo ń ṣe, Hausa ń ṣe ń sìn ni. Ebi àti ọ̀lẹ nígbà míì ó máa jẹ́ kí èèyàn ṣe nǹkan tí kò yẹ kí èèyàn ṣe. But let us wake up and be thinking that this oil, ó yẹ kó benefit gbogbo wa ni, kò yẹ kó benefit individual. Tó yẹ pé wàá máa rí táwọn máa ṣe wedding fáwọn ọmọ wọn ní Dubai, wọ́n lè sọ pé wọ́n ná $40 million. Àwọn kan ò tí ì jẹun láàárọ̀ yìí. Ẹlòmíì ò lè lọ sí hospital tó bá sick because kò ní owó. No free health, no free education, nothing. It's time we started waking up. Don't be gullible. Another problem is religion. That's the major problem. It's like bẹ́ẹ̀ pé wọ́n ti gba làákàyè wa. Àwọn tó kó religion Christianity àti Mùsùlùmí wá pa sí Nàìjíríà kò lè tó ìlara wọn. Dubai nìyẹn bẹ́ẹ̀ yẹn. They are Muslim, but they are okay. Ìjọ́ tí mo lọ sí Dubai, mo bèèrè lọ́wọ́ ọ̀kan ni, mo ní foreigners là ń rí ní mall. Wọ́n ní a lot of them, government máa assist wọn, wọ́n máa tún fún wọn lówó ni. You can only see Dubaians, mi mọ bó ṣe ń pè wọ́n, àwọn tó wá láti Dubai. You can only see them maybe in their banks or airport, but pé kó máa ṣiṣẹ́ pé bíi waitress, waiter, no. A lot of Nigerians, people from Africa, people from Philippines, àwọn ló ń ṣiṣẹ́ yẹn. Mo sì gbàgbé orúkọ tó tún máa ń pè wọ́n. Àwọn míì, they go from Nigeria, bóyá Ṣàgá something, Ṣàgálà or something, I can't remember. Iṣẹ́ yẹn ló ń ṣe. A lot of us are in London, caregivers, bí wọ́n ti ń pẹran, tó ti ń pa màálù, tó ti ń pa adìyẹ là ń ṣe. And it's high time we wake up and ká sọ̀rọ̀. Mi sọ pé kíyàn gbébọn o, but let us start fighting for our rights. Tá a bá rí èèyàn tó mú lẹ́gbẹ̀ẹ́ wa pé ó jí bread, please, ẹ ṣàánú wọn, ebi ló ń pa wọ́n. Mi lè sọ àwọn míì tí wọ́n ń jagun jalè àbí I can't remember the Yorùbá, but tó bá jí oúnjẹ ńgbà míì, ká wò pé bóyá ebi ló ń pa. Ìwọ kéèyàn tó jí bread kan, ẹyọ kan tí ì ṣe méje, ebi ló ń pa. Bí ó ní àwọn ọmọ ńlé tó fẹ́ feed. A lot of àwọn obìnrin, iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe ń sìn to feed their kids, because a lot of men, not all, they are not responsible, they are not a good provider. Ọlọ́run ní mú gbogbo wa bóyá ká jí nínú oorun ẹ̀ṣẹ̀. Ọlọ́run ò rorò tó tó yẹn. Mo rí kan láìpẹ́ yẹn sìn, I will just include it. They are going to a church, plastic chairs white lọ tó sínú bus, wọ́n dẹ̀ ń kọrin Jésù. Mo wá wò pé ta ló tiẹ̀ ṣe wá, ta ló ṣe wá ní Nàìjíríà? Tí driver bá kó brake nsìn, a lot of people will die. Tó bá yá, wọ́n tún wá máa blame èṣù. Ah, I don't know, but Ọlọ́run máa gbà wá, àwa náà dẹ̀ gbára wa, because Ọlọ́run fún wa ní gbogbo nǹkan tó lè fi bless ìlú. Ó fún wa ní Nàìjíríà, but we don't appreciate it. We are just not God-fearing people. We are materialistic. We are wicked people ngbà míì. Not everybody, some of us. Ìmọ̀tara ẹni nìkan ó ń bà wá jẹ́, but ó máa ṣe é ṣe lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní mú gbogbo wa àdẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, area.